Kilarigbo Live TV.
Ìwòyí ìdún ta ọ̀ àjọjẹ àmàjọjẹ ni. Ìwòyí èṣí àjọdámọ̀ràn o. Ìgbà tó dáná ló wá dáríwó a ò rí mọ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fẹ́mi àti rẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ká gbàgbé family Osmond.
Kí ló fẹ́ kọjú fún sòkò tí kò ní tó gbé dájú ọjọ́ mi? Ọtún àjẹ máa kú. Ọtún àjẹ máa kú. Lágọ̀ mélòó tí lágọ̀ mélòó, lágọ̀ mélòó, aago mélòó ọtún àjẹ máa kú lágọ̀ mélòó.
Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run òun ayé. Ẹ gbọ́, ẹ jẹ́ á bira wa léèrè, níbo ló gbé kó tó kọ́ ìlú ọ̀run? Àgbàlagbà òye, Ọlọ́run tó pọ̀ nípá àtagbára, àrí ìró àlá o, ọba tí ń gbé nípẹ̀kun ọ̀run, gbẹngbẹlẹ̀kú tó ń dá níbi tó wù ú, bí ìjà bí ẹni lọ́ọ́ jó. Bàbá ti parí ogun kó tó kúrò nílé ló ṣe wọ ṣòkòtò kẹ̀mbẹ́. Ó ń lójú ogun bí ẹni lòdì jó. Pátápátá ọlá porogodo, ìyànlá funfun gbòò. Mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun. Òwò ẹ̀mọ́mọ́ dákedáke. Ẹlẹ́rìí ìpín o. Ọba tó yan pín ẹ̀dá tó tún ṣẹ̀rí ẹ̀. Ògo ni forúkọ rẹ. Alábẹ́ ẹnu àsásí. Alábẹ́ ẹlé àsáwá. Gbanigbani lọ́jọ́ ojú ogun lé. Ògbémọ́níjà sọmọdàjẹ́. Ògbémọ́níjà sọmọdọ́ṣó. Kọ́kọ́rọ́ inú ayé. Kọ́kọ́rọ́ òde ọ̀run. Ilẹ̀kùn. Kọ́kọ́rọ́ àti kànkùn àti wọlé sínú ilé síta òde. Ẹ má jẹ́ sunkún torí pé èèyàn yípo padà. Ẹ má jẹ́ ké nítorí pé èèyàn yípo padà. Fẹ̀kàn tẹ́lẹ̀ ayé lọ́jà. Obìnrin bára jò tó bá lọ sọ́jà.
You will go. You will, Amaja, Amaja. You will respect it. You wait first.
Ẹ kì í gbọ́ràn. Let me pass me nke, just leave me, that's all. Ebi Osmond ni. Mo bẹ sọ̀rọ̀ láàárọ̀ ti Samuel. Ẹ̀rọ ti Samuel o. Mo bẹ sọ̀rọ̀ lálẹ́. Mo bẹ sọ̀rọ̀ lóòrùn. Ọ̀pọ̀ ìyàwó. Tó bá sọ pé yàn nífẹ̀ẹ́ yàn, I love you truly, gbogbo ẹ̀. Bó ṣe jẹ́ ẹ̀gbọ́n mi tó. Bó ṣe jẹ́ ẹ̀gbọ́n mi tó. Ẹ̀gbọ́n ló jẹ́ sí mi.
Adé dà. Adé.
I'm just
Ẹ fi mílẹ̀. Ẹ fi mílẹ̀, kí ló dé? Ẹ fi mílẹ̀, kí ló dé náà? Ẹ fi mílẹ̀, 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 sáyà dúró, ẹ fi mílẹ̀. Ẹ jẹ́ fi mílẹ̀, ẹ jẹ́ fi mílẹ̀, sáyà dúró, ẹ jẹ́ fi mílẹ̀, ẹ jẹ́ fi mílẹ̀.
Òun ni, òun ni, òun
Òun ní àbílẹ̀, ó ti lọ sùn, yóò sùn. Tó ń.
Fear of the camera lèmi bẹ̀rù. Kọ́ máa ṣì yẹ kò sí ẹjọ́.
Pẹ̀lẹ́, bá fẹ́ kí n máa kí n dọ̀bálẹ̀ fún ẹ, máa dọ̀bálẹ̀ fún ẹ lẹ́nu, má bínú, jọ pẹ̀lẹ́ jọ. Bá pẹ̀lẹ́, sorry, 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 sorry. Ṣé mi ló fẹ́ ṣe bí kò mọ̀ mo lọ ń gbé kiri ni? Ṣé mi lọ gbé ni? Ìwọ kọ́ ló tọ́ sọ́wọ́ fún mi tí mo fi lọ gbé lọ sọ́sítì ni? Why you talking as if it's not painful? Sorry, sorry. I will continue to say sorry.
Kí ló fẹ́ kọjú fún sòkò tí kò ní tó gbé dájú ọjọ́ mi? Ọtún àjẹ máa kú.
Tokunbo, it's okay now.
Ọtún àjẹ máa kú. Lágọ̀ mélòó tí lágọ̀ mélòó, lágọ̀ mélòó, aago mélòó ọtún àjẹ máa kú lágọ̀ mélòó? Kí ló ti kí ló ní kí ló ní?
Ó máa wá mi káàkiri.
Wọ́n ní ọmọ kó máa wá mí, ọmọ kó máa wá mí.
I know. Níbẹ̀ mo ti ń bọ̀.
Yes.
If you see it.
No, baby. You can't see him anymore. You understand? Just calm down. Okay.
Wow, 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 this is real.
Yeah, sorry, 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 sorry. Sorry, sorry.
Wow.
Sorry, sorry, sorry.
Wow.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Wow.
Kò easy na, ìyá yìí tó
Màá àti mo bá ti ṣe tán àti máa lọ.
Dáadáa máa lẹ́nu dáadáa.
Kò ní jẹ́ kó wọ́n mi lójú mi, kò ní fẹ́ yẹn kò sí ẹ̀kọ́.
Kò sí ẹ̀kọ́.
Wọ́n máa jẹ́ mọ́ máa ronú wà wà ókè.
Kò jẹ́ mọ̀, sọ kí ló wá ń ké fún ẹ yá lu ẹ jọ máa sọ fún ẹni, a ní kí ló rò? Ọ̀gá kí ló rò? Kí ló máa ṣe àṣẹ
Èmi mò ń pẹ̀.
Just 45.
45.
So gbé yẹn pọ̀ gbọdọ̀ gbàdá bá darúgbó.
Láyé. Gbogbo àwọn tó wà lánàá ẹlòmíì àgbúgbò mi kò lè lérú èrè.
Láyé is a good man.
So what are we talking about?
Tó bá ti rí mi báyìí, ó máa.
Ẹ̀yin wa ní ká máa rò.
Máa gbé blow fún gbé hàn. Ìlú àwọn ọmọọṣẹ́ ni pé.
Ká máa ṣe dáadáa láyé, kéèyàn máa ṣe dáadáa.
Ó ní dájú òun jọlá di púpọ̀. Orúkọ méjì lè máa púpọ̀ wọn á kó blow mi máa ṣọwọ́ kan ẹgbẹ́.
Kò ní respect fún ẹ bọ̀ tó máa respect ẹ pa.
No, ah, kò kí ẹ̀gbọ́n ẹgbẹ́ sọ̀rọ̀.
Túndé wá ń bí.
Bínú báyìí, ó máa tó ti bínú, ó máa bínú bí ìpínlẹ̀ fẹ́ ga ni, tó bá dẹ̀ tó ti tán.
Ó ti tán.
Orúkọ tèmi ni Kenny Adéyẹmí. Osman jẹ́ ọmọ tí mo mọ̀ bí àbúrò láti wà ní ọdún fá Èbúté Mẹ́ta. Àjọ ń ṣiṣẹ́ ni. Ó jẹ́ ọmọ tí ò fẹ́ wàhálà rárá, tó bá ṣẹ̀ á hug ẹ̀, á bẹ̀, á ní kó má bínú. Nígbà tí mo gbọ́ ikú Osman, ó jẹ́ nǹkan tó bà mí lẹ́rù. Lóòótọ́ mo mọ̀ pé ó ti sick fún bí ọjọ́ 3 lóòótọ́, but kí èèyàn bá sick náà, àdúrà wa ni pé k'Ọlọ́run fún ní àlàáfíà. But tó bá di pé èèyàn kú, ẹni tó bá ti kú ààrí mọ́. So k'Ọlọ́run bá lójú òní kó tẹ̀ sí abẹ́rẹ́ rẹ̀, k'Ọlọ́run bá dá ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ àtàwọn mọ̀lẹ́bí ẹ̀, k'Ọlọ́run bá wa dá wọn sí, k'Ọlọ́run má ṣe kú ẹ̀ ní àkúfà, kó má ṣe ń tẹ̀lé tẹ̀lé láàrin àwa òní tíátà.
Ó ní a fi erùpẹ̀ fún erùpẹ̀, a fi ilẹ̀ fún ilẹ̀, a sì fún eérú fún eérú. Kí Ọlọ́run kó tẹ̀mí rẹ̀ sí afẹ́fẹ́ Ọlọ́run, kó gba ìránṣẹ́ wa sí nǹkan àyà rẹ̀, gbogbo èrò rẹ̀ fún àwọn ènìyàn rẹ̀, kí Ọlọ́run fún ara rẹ̀ kó gbà ní iṣẹ́ Olúwa wa.
Ǹjẹ́ lẹ́bàá odò tútù náà? A ó rojú olùgbàlà.
Ẹ jọ̀ọ́, má dúró sáàrin burial ground.
Yóò kọrin ògo rẹ̀. A ó pàdé létí odò.
Ẹ máa ṣiṣẹ́ lọ.
Odò dídán, odò dídán. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò. Ó ń ṣàn lẹ́bàá ìtẹ́ nì.
Gbadébọ̀ ó ti lọ. Gbadébọ̀ ó ti lọ.
A gbàdúrà Jésù ọmọ Ọlọ́run ẹ wá di ìdílé yìí mú. A gbàdúrà aya tó fi sílẹ̀, ọmọ tó fi sílẹ̀, Ọlọ́run ẹ jẹ́ kí àwọn ìránṣẹ́ tó jẹ́ ọ̀rẹ́ ará àti
Gbadébọ̀ ó ti lọ lóòótọ́ o.
Ògo àti agbára yín kó máa bá wọn gbé.
Gbadébọ̀ ó ti kú lóòótọ́ o. Yéé! Yéé! Gbadébọ̀ ti kú lóòótọ́. Gbadébọ̀ ti kú lóòótọ́. Gbadébọ̀ ti kú. Gbadébọ̀ ti kú. Yéé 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 yéé! Gbadébọ̀ ti kú. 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 Gbadébọ̀ ti kú.
Tí a bá wo nǹkan tí a rí lórí social media, I'm the first person tí mo kọ́kọ́ jù sórí social media because mo wà devastated. Ọ̀rọ̀ yẹn ó rú mi lójú. Yá báwo la ṣe sọ pé Osmond kú, èèyàn tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ industry wa lé ní, mi ò tí ì mọ producer náà tó máa ní òun ní orúkọ ní Yorùbá sector wa tí kò pass through Osmond. Kí a kàn gbàdúrà pé kí Ọlọ́run kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere, Ọlọ́run dẹ̀ rọ̀ àwọn ẹbí ẹ̀, Ọlọ́run rọ̀ wọ́n lójú, wọ́n lè bear loss tí ó ṣẹlẹ̀ sí family wọn. And to the Nollywood industry, they have lost a great person. Osmond kò kí ń ṣe a star actor in the industry, but is rare kéèyàn tó rírú èèyàn bẹ́ẹ̀ yẹn ní industry. Tẹ́ bá wo most of the movie that trends on social media, ẹ discover pé Osmond is behind the camera tó ṣe all those things. So it will take a very long period, ó máa take a period tó pẹ́ gan-an ká tó lè gbàgbé Osmond industry. Wọn kò àtẹ̀sáfẹ́fẹ́.
Orúkọ ẹlẹ́kan sàn.
Orúkọ mi Alhaji Tóyìn Usman, olùdarí iléeṣẹ́ Toymax Films Holding.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ ní, orúkọ mi ní Abíọ́lá Ọlárẹ̀wájú. Ọ̀rẹ́ ni mi jẹ́ sí Osmond Àtàndá Gbádébọ̀. Wọ́n ní Osmond, ó jẹ́ èèyàn pàtàkì tí ó máa ń wáyàn fún ire, ẹni tí ó máa ń wà lọ síwájú fẹ́ dání. Tó bá dẹ̀ bínú, because èmi àti ẹ̀ máa ń jà most times, tó bá dẹ̀ ti bínú, ó ti tán nú ẹ̀ nìyẹn. And mo fẹ́ ní kí Ọlọ́run kó foríjì, kí ó fọ̀run kẹ́ gbogbo àwọn tá a kù náà, kọ́lọ́ má jẹ́ ká yára lábá ní gbogbo àtàláfíà ara, kí Ọlọ́run bá ti tóbi kó jogún ẹ̀ fún wa. Gbogbo àwọn ẹ̀yin olólùfẹ́ wa náà nílé, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́. Owó tẹ fi ń ṣe data náà tẹ fi ń wò wá, Ọlọ́run máa pèsè fún yín. Thank you very much. We thank every one of all of you. May God Almighty.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.